Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ bá mi tẹ love and like, ẹ bá mi tẹ love and like, ẹ dákun, ẹ bá mi tẹ love and like. So ti yé báwọn, ẹ jẹ́ ká
Ó fún ẹ lówó, ó gbà lọ́wọ́ ẹ̀, ó ti gbowó ọ̀hún, ó ti gbowó ẹ̀jẹ̀.
Irọ́ lọ pa.
Ó ti gbowó tó.
Irọ́ lọ pa. Ó fún àwa lówó, kàkà kó jọ̀wọ́ ọ̀ràn fún wa, àrán ló dá fáwa, kìí sowó ọ̀ràn. Sọ ti yé báwọn, àwa gba owó rẹ̀. Àwa gbowó rẹ̀. Sọ ń gbọ́ báwọn mẹ́ẹ̀bọ́n ṣe ń sẹ́ẹ̀dì 5,000 sẹ́ẹ̀dì lọ́sọ̀ọ̀sẹ̀, àwa náà gba owó. Àyùsíà, àyùsíà, mò ń tọ̀nù ni o. Sọ ti pé mò ń tọ̀nù ni? Sọ ti báyìí, ọjọ́ ṣe oṣù sísá mi. Sọ ti báyìí, sọ ti báyìí, wò ó tún wo tuntun, mo ti tún ta jíjà. Ẹ contact mi o. Àwọn owó sátàlá. Ẹ dákun, ẹ̀ ní dààmú, ẹ mọ̀ bá ń tẹ́ dákun. Sọ ti rí i lára owó tó tún fún mi, wọ́n bá mi gbé jíjà mi bọ̀, wọ́n kàn ní kó yí wá náà ni pé kí n mọ bí test ẹ̀. Mo ti ra jíjà bámú. Ẹ patronize me, ẹ patronize me o. Ìyá alágbó tó mú yẹs yes owó tọ́gà mi àkànkẹ́ tó jù sí mi lélẹ́yìí. Mo ti ń tẹni tó ń ta jíjà, mo ń ta jísmọ̀, ọjà mi ń bẹ lọ́nà tó ń bọ̀. Ẹ patronize me, ẹ patronize me o. Mo ti supply anywhere in the world. Mo ti ń ta jíjà pàgbé kí ní kalẹ̀. Ọmọ mẹ́bọ sọ́gà tiẹ̀ dán lókòwò báwọn, sọ́gà rẹ̀ dán lókòwò báwọn, ọ̀gá mi ti jáde. Sọ́gà rẹ̀ dán lókòwò, ẹ̀yin abaniláyé jẹ́ abaniláyọ̀ jẹ́. Sọ́tiyé owó táwa gbà wá fi ṣe dáadáa.
Kò lè wúlò mọ́ fúnra ẹ̀.
Irọ́ lọ pa.
Tó lè mọ́ ṣe.
Ọlá yìí pé ọmọ òun ti ba ayé jẹ́ ni, ó ti ba ayé àwọn èèyàn jẹ́ ni, òfin lè wúlò. Ṣégbà táwọn ọba ayé jẹ́ ní sí, kí ló fẹ́ má wà tàfi ní wúlò? Tá àìṣe Victoria, àwa máa wúlò fẹ́ bí a wúlò fara. Àmọ́ ọmọ yìí, òun ba tèèyàn jẹ́ jojoojúmọ́ ni. Ń ba tèèyàn jẹ́ jojoojúmọ́ ni. Àwọn ọba tèèyàn jẹ́ dandan ní kárògòlù kan kò lè ṣe wá. Hello? Hello? Kí lẹ wí? Níbo ẹ pè mí ẹni ta ni dákun kó bí ṣe ṣe ń lọ. So ṣé Yorùbá mi ti ń yé yín báwọn? Ọlọ́pàá òun jábani láyé jẹ́ ni iná lówó tó gbà òun ni ò fi mọ́ lọ́wọ́. Ṣé ẹ mọ̀ pé owó ẹkún ni? Ó ti gbomi jẹ́ lójú wọn, ó ti lálà sí ẹ̀mí wọn jìnnà, ó tún wá lóhùn jẹpo wọn jata wọn sóò tó bá bàjẹ́ fún un. Ọlọ́pàá òun náà ti ba ti tèèyàn jẹ́ ní tiẹ̀ ti bàjẹ́.
Orúkọ wo tiẹ̀ ni mo fún ná?
Alágbàákò gbogbo.
Fún ná. Gbàṣẹ ẹ lè wúlò fún gbèsè ayé yín mọ́, àfi tí ò bá tí o ti gbowó tó kó gbogbo lọ lára ẹ.
Irọ́ lọ pa, irọ́ lọ pa, àwa wúlò, àwa wúlò, irọ́ lọ pa.
Ẹ̀yin wọ̀wọ́ èyí tí ìyá ẹ̀ ò bá kó lọ ṣọ́ọ̀ṣì nínú.
Irọ́ lọ pa.
Ẹ lè wúlò fún gbèsè ayé yín mọ́.
Irọ́ lọ pa. Àwa ń kọ́lé mọ́lé, ara lẹ̀ mọ́lẹ̀. Wo ìmọ̀ mọ́tò ogun ni ọba ti rí mọ́tò ń dì mí, jẹ́ kí n kọ́ mọ́tò tán, ó rí báyà mi yìí ṣe tó náà ní ṣe nà sínú mọ́tò tí màá gbé àyà mi sínú mọ́tò pẹ̀pẹ̀rẹ̀ báyìí. Ah, ọ̀pọ̀ wà láyọ̀ ọ̀pọ̀ mọ́ wọ́n rí ìwọ jòkó lérí 5,000 tí wọ́n fún ọ. Àwọn onídìí àti lọ ṣọ́ọ̀ṣì, ànídìí àti lọ mọ́ọ̀sì. Nígbà tá a ti lọ́lọ́, kí ló fẹ́ rà? Kí ni mẹ́rin ó ti pọ̀ jù, mẹ́ta ti tó, agolo mẹ́ta ni ọyọ. Wo ìwọ, wo ìwọ, wo lẹ́yìn ìgbà tí mo lọ̀nà sámẹ́gun tọ́sàmẹ́gun fún mi nìkan. Sóò ti rí báyìí? Sóò ti rí báyìí? Sóò ti rí báyìí? Ọlọ́ọ̀lọ́ọ̀lọ́ ọ̀gá mi àkànkẹ́, ọlọ́ọ̀kànkẹ́ lèmi jẹ. Ṣé mọ́ínmọ́ín ló pe léyìí? Ṣé mọ́ínmọ́ín ló pè yìí? Sóò ti rí báyìí? Ìwọ rò ó, sóò ti rí báyìí? Sóò tún rí báyìí? Ó tún wà tàṣe mọ́gbẹ́mi ṣubú. Dákun yìí ṣẹ́jú rẹ̀, dákun kó bẹ́ẹ̀ o. Sóò ti rí báyìí? Sóò ti rí báyìí? Kàkà kọ́ tán, ṣíṣe ní pọ̀ sí i. Kàkà kọ́ tán, kò lè tán tó tì. Ẹ̀yẹ lórí burúkú, ẹ lọ.
Mi ṣé ẹ ti rí tí mo fowó náà ṣe báyìí? Ọjà mi tún bọ̀ lọ́nà. Ẹni tó bá ti ní inú kàtọ́ kankan tọ́lá ajá bá fún lówó, dandan ni kó fi ṣe rere. Ṣé ẹ ti rí? Ẹ wò ó bó ṣe. Ṣé ẹ ti rí? Ẹ wò ó nóbì mọ́ínmọ́ín. Ẹ lọ wá ṣẹ́ṣe, ẹ lọ wá ṣẹ́ṣe, ẹ yẹ́ rìn kiri mọ́, ẹ lọ wá ṣẹ́ṣe. Ẹ ti rí báyìí, ẹ̀yin alápámọ́ sí ṣẹ́ṣẹ́ ti rí báyìí. Ṣe ti láti wọ́n kó ọjà mi bọ̀, ó máa sọ kí n bá kan lọ́sẹ̀ tí ń bọ̀. Tó ti yé kàkà káwọn ọmọ lọ ṣọ́ọ̀ṣì lọ́mọ kiri kan, àwa ti lọ́lọ́run, a dẹ̀ ti dúró tán. Sọ Ọlọ́run wá ń ṣàánú àwa náà. Abaniláyé jẹ́jẹ́ gbọ́n tó wí sọ̀rọ̀ sókè wèrè.
Tí mi ti fọ́nà rí burú nínú yín lókun. Àbí tí ò bá tí gbowó lọ́wọ́ ẹ̀, àbí kán ti ríra wọn wọ́n nà wọn nù ní rí nínú yín, òun ló kù.
Oníṣẹ́ ti báyìí.
Ẹ ti korofo lẹ́wà o, ẹ ti di korofo.
Irọ́ ni.
Spiritually lèmi fi ń bá yín sọ.
Ìyá alájà rẹ ló di kòlòfo. Sẹ́ni tó di kòlòfo yín mọ́ tó ń ta jíńjà. Ìjọ sọ ọmọ iye tí wọ́n fi ń ta jíńjà, sọ ọmọ iye tí wọ́n fi ń ṣe business jíńjà. Bí àwọn tó ń ṣe kò béèrè iye tí wọ́n fi ń ṣe business jíńjà. Jẹ́ kí n sọ fún ọ, jíńjà tí mo order 100 ni mo order pẹ̀lú owó mi, láì wá sunkún báyìí online, láì tọrọ agbe, láì tọrọ bára. Wọ́n fún mi ní eléyìí lẹ́ni tó bá mi ṣe registration yẹn. Ó ní kí n máa ta eléyìí náà. Láti ọ̀sẹ̀ tó lọ ni mo ti ń tà. Só ti yé báyẹn? Àtọ̀sẹ̀ tó lọ ni mo ti ń tà. Ní tí mo ta òun kù léléyìí, ó dẹ̀ lè rí mi kí wọ́n láì kí n máa wá fọ́. Àmọ́ gbà tó sọ wípé tíyẹn bá ti gbowó lọ́wọ́ àlájá, òun ti ó ti gbowó ayọ̀, ó ti gbowó dáadáa, ló jẹ́ kí wọ́n á dìbọn kiri ọ̀rẹ́ pé wọ́n lè ń pa wọ́tọ̀ fún wọ́tọ̀ wá ń gba 4,000, 5,000 naira tí ò tó mi ń ṣe bẹ̀. Ẹ lọ bu aṣẹ́ṣe àmẹ̀bọ. Iṣẹ́ tó ń ṣe yìí ò pé. Bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run. Ṣé tẹ̀ ẹ̀ bá tì wá tàjà lájà mọ́ gbogbo tẹ̀ ẹ̀ bá ṣe lórí péjì yín, ṣé ẹ̀ lè jẹ́ ẹ̀ lè mọ ni? Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ fọkàn balẹ̀, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀. Ìwọ náà wo tọmọ yìí sọ, ìwọ náà wo tọmọ yìí sọ. Sọ̀rọ̀ ní sọ lẹ́nu, sọ̀rọ̀ lọmọ yìí sọ jáde lẹ́nu.
Ẹ ti di korofo.
Àwọn òdi kòlòfo o.
Wàláì àlà.
Ah.
Yìí tó bá ti mọ̀ bá rẹ̀ nínú yín, kó tètè gba U-turn, kó dẹ̀ lọ sí chọ́ọ̀chì ibi tẹ́ ẹ bá mọ̀ kẹ́ tètè lórí kọ gbogbo ògo yín.
Kó o rí èèyàn tó ṣàyà pìmìrà pìmìrà báyìí kọ́ wá ló ti di kòlòfo. Kó o rí èèyàn bí mo ṣe tó yìí, láì bá yín lo fítà, láì bá yín lo gbá, láì bá yín lo àwo, bí mo ṣe ń dán tó yìí tí mo ní ọṣẹ tó yẹ kó sọ fọ́gà rẹ̀ àmẹ̀bọ kọ́ wá rá kọ́ wá ní ẹni tí ń ṣe wọ́rọ̀ di kòlòfo. Àwọn ètò ojú wọlé kì àwa níbẹ̀rù Ọlọ́run púpọ̀. Gbogbo tọ́gà bá sì ti ṣe lọ́tẹ́ wa lọ́rùn. Ẹ ṣe ìwọ òdi kòlòfo lọ́ ń tẹ̀lé ẹni tó rí rí jáde, ọ̀ ń tẹ̀lé ẹni tó rí rí, ọ̀ ń tẹ̀lé jáde. Ṣe ìwọ wá di kínú? Ìwọ di kòlòfà torí kò yé mi. Ẹ bẹ̀rù Ọlọ́run.
Empty barrel ní ẹ̀kan rí kiri nínú ayé mi.
Ah. Àwa rìn kiri kí làwa ní rìn sígbà tó yẹ pé èèyàn làwa. Àwọn èsè àwọn ẹbọra bíi támẹ̀bọ̀, ámẹ̀bọ̀ tí ò lè gbójú jáde. Ẹ́ò, ámẹ̀bọ̀ ò lè gbójú rẹ̀ báyìí, kò lè gbé wá ṣe só báyìí. Ìwọ tó ń sọ̀rọ̀ ò lè gbójú rẹ̀ wá ṣe só. Pákọ́ọ̀sì kan náà lẹ́jọ́ wà. Àwa táàrin táàrin jáde báyìí, àwa gangan lè yànnú ayé. Ẹ̀yin yìí ìkan kí ìkan ni yín nínú ayé, torí ẹ̀rọ akọ̀wé nínú ayé ni. Àwọn òrí yín, àwọn òrí yín. Kí lọ́dọ́ tẹ̀yìn náà gbọ́dọ̀ sọ pé yín ní òrí wa? Àárí yín rárá. Ẹ̀yin náà sọ ẹ̀dá wa náà sọ pé yín ní òrí wa. Láì dápọ̀ ọmọ ológun ẹ̀ lè jẹun lórí péjì yín, kò lè ní traffic. Ó ò ṣe bú ọmọ yìí nìkan tó fẹ́ bú, ò ṣe bú òun nìkan lásán. Ṣé dandan ni kó tó fi tàlájà sí amẹ̀bọ abaniláyé jẹ́?
Follow my mind pẹ̀lẹ́.
Ẹ.
Oníṣẹ́ mọ́ ṣèbó ló.
Yóò ṣe o. Kí ló jẹ́ pé kò ní ṣe mọ́? Èèyàn ń búyàn, ọwá ní kò ní ṣe mọ́. Ọmọ pé ibi tóun ti wówó jẹun nìyẹn. Ó kó owó tiẹ̀ nìyẹn bí títí jẹ títí mu nù. Tí ò bá wá takọ́ wá búyàn, kò lè jẹ, kò lè mu, kò lè ṣiṣẹ́. Wọ́n tún ní ó lọ ra mọ́sìnì kọ́ mọ́ ṣiṣẹ́. Kíní nìkan ní ó gbé sọ́run, àdírẹ́sì tébùlù nìkan ní ó gbé sọ́run, kẹ́ ẹ lè mọ̀ pé àdírẹ́sì télọ́ọ̀nì kò lè rán sọ kó fi jẹun, àbí kọ́ wá bèbú. Tí ò bá bèbú, kò lè gbádùn.
Ibú ẹ nígbà tó kọ́kọ́ lọ bá àwọn wèrè mánéjà àtàwọn asínwó ẹgbẹ́ ẹ̀, wọ́n bẹ ṣí ẹ̀ṣú ẹ tó bá ti rẹ́ni kankan wà sá.
Kò búyàn ni. Tá a bá bá sí ààrẹ, á sọ fún yín wípé ọkàn ti wá play tó rẹ́ni tá à ń tẹ̀lé náà rẹ̀ dáa.
Onínú mímọ́ ni orí ẹ̀ ní òjẹ́ kágbára irú yín ìlọ́ka. Onínú mímọ́ ni, onínú mímọ́, ó láyà funfun dáàsì àtagbára yín ò fi ká. Nígbà tó sọ pé òun ti dáríjì, kí làwọn fẹ́ mọ bá a jà fún? Tá a bá ṣí ààrẹ kò sí tí fi ń sèyàn náà, ẹ bá sọpọ́tì ẹ̀ ní àfẹ́ kọ́ tán fún un. Nígbà ó sì tún yí bíbí padà tó lóun gbèrè tí jẹun lọ́pọ̀lọ́, òun tún mọ jẹun lọ. A dẹ̀ fílẹ̀ ọmọ dáwèrè rẹ̀ ṣe.
Wá síta ẹ, wọ́n ń ṣàwọn kan, àwọn kan wọ́n ń ṣàwọn kan, àwọn kan wọ́n kọ orúkọ wọn, àwọn kan àwọn DSS. Ó ti yá wèrè. Má tètè kó gbogbo ẹrù ẹ kó o gba abúlé yín lọ. Ìwọ náà ló máa wá síta, ló máa wá bú àwọn òbí ẹ, ló máa ní àwọn family ẹ ò dáa. Ìwọ rò pé èèyàn lè bá kọ́nọ́rẹ́bù ṣe.
Sọmọnu láàrin èmi àti amẹ̀bọ, sọmọ lọmọ tí ń gbé àwọn òbí rẹ̀ wákà, sọmọnu ọmọ tí mùsùn ti dún jọ súnú ẹ, sọmọnu èèwọ̀ eléyìí wòye sọmọ náà. Wọ́n wá jí ọmọ tó mọ̀rẹ́ ni nígbà tó lọ́dọ̀ alájà tí wọ́n dáríjì tí wọ́n tún sọ̀rọ̀ fún un. Wàláyé, ó yẹ kó fókọ̀sì sẹ̀ rẹ̀ ni. Wàláyé, èmi Àkànkẹ́, oṣù 2 tí mi bá tan ring light yé mi, ọmọ tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ kọ̀ọ̀kan mi níjọ́ náà bá tó ní mo wọ́n láti mo bá rí títù mí nìkan ní ti tan ring light. Èmi tí mo ti já lọ látàárọ̀ tí mo ti wá bí ó ṣe dáa fún mi lọ, ọjà mi tó bá mi gbédé, mo lọ gbà yíwùn, mo ń retí òmí nígbà sọ pé gbàdé rí Facebook lèmi ó jòkó sí. Owó tí ò tó mi ra data sẹ́mọ ìwọ́n ra data ní Nàìjíríà nísìn. Ẹ́ MTN mo sáré rà nísìn nígbà tí mo rí kíní sóòyì tí ọmọ àmẹ̀bọ tó ń sọ fún tó ń bá bí kẹ́wí tó wá sọ pé gbà náà tíyàn bá fẹ́, tíyàn bá gbowó lọ́wọ́ àlájà o, yóò fowó òun ṣe dáadáa o, yóò fi ṣe rere o. Mo wá ní kí n wá clear fún pé bá a bá gbowó lọ́wọ́ àlájà, kódà ká mọ̀ gbowó gan, àdúrà lásán tálájà bá ṣe fún wa ó mọ́ wa lára. Àdúrà tálájà ṣe fún wa mọ́ wa lára. Ká tó tún wá sọ pé fún wa lówó, irọ́ lẹ̀ ń pa ẹ̀fín ba wúmà yẹn jẹ́ ni. Ẹni re ni, alálùbáríkà ni, ìyá àlùbáríkà ni. Ẹ mọ́ bà ló kọjá mọ́, ẹ mọ́ bà ló kọjá mọ́, ìkà nìyí. Data MTN tí mo sáré rà nísìnyìí, how many gig? Bóyá kíní 29 gig, 11,000 mélòó ni mo sáré rà ní ₦11,000, bóyá 30 àbí nǹkan, 11,000 ni mo rà nísìnyìí. Ẹ̀ mọ́ ìtàn ra data ẹ́ ṣé tí yóò bá wá ra data náà yàn wá ní fi wò nǹkan dáadáa. Ọjọ́ wàá jẹ́ àwọn sún eléri burúkú tó yẹ pé wọ́n bú ní èèyàn ń bẹ́. Àmọ́ bàbá wo sún ọ̀gá mi alájà ní sí ọ̀rẹ́ kọ̀ọ̀kan, ó dẹ̀ mọ bó ṣe ṣe ní ayé rẹ̀. Ọmọ kọ́ yẹ kó sá fún yàn, ọmọ yìí pé ayé le, ó lè wo sún alájà kọ́ mọ́ kẹ́kọ̀ọ́ mbẹ́. Àwọn tí wọ́n ṣe bí ọ̀rẹ́ lánàá tí wọ́n láwọn lọ bá, ọ̀tá ni wọ́n tẹ́lẹ̀ o, wọ́n wá ṣe bí ọ̀rẹ́ padà lọ bá. Wàláì, wọ́n kó bẹ́ẹ̀, wọ́n ò rí kankan mú dání. Òfo ni wọ́n mú dání, wọn ò rí kankan. Tó owó eléyìí làwọn lè ra data ta lè mọ̀ wò, kìí ṣe àwọn eléyìí burúkú tí ń ba ayé jẹ́, àwọn ò lè wò.
Ìka yí ẹ nítumọ̀, ta ló bí ẹ? Ta ló ṣoògùn fún ẹ? Ẹni tó lè bá ṣe táyé ẹ nítumọ̀ òun ni tó bá ná lọ́hùn, tó wà spiritual, tó jẹ́ spiritualist. Yàtọ̀ sí yẹn.
Ọlọ́pẹ̀yàn lọ́lọ́run ni. Ṣé ẹ rí ẹni tó bá lọ́lọ́run, tẹ́ni tó lọ́lọ́run bá bá a ṣe kíní wọn wá pọ̀ jọ sàn papọ̀ báyìí. Àwa nísà wa lọ́lọ́run, ẹni tá à ń bá ṣe lọ́lọ́run. Ẹ wá ra mi bó ṣe ń dán, ẹ wá ra mi bó ṣe ń dán, ìsìláàmù gbèmí tèmi o. Ẹ wá ra mi bó ṣe ń dán, mo lẹ́gbẹ́ wọ́rí ọgbẹ̀mí tèmi, ẹ wá ra mi bó ṣe ń dán. Ẹ̀yin tẹ̀ ẹ̀ lọ́lọ́run, ara yín ti bàjẹ́, ẹ̀ lè gbára yín jáde. A sì lọ́sẹ̀ àwọn ọṣẹ tó lè pa wòkòwò fún yín. Ẹ wá ra jíjà, bá mi ra jíjà o. Ṣé ẹ ti rí i? Jíjà ni ó ṣe èsì lèmi ń ta o. Iye tó wá direct láti company ni mò ń tà. Mi ì ní fowó lé fún yín o, mi ì ní fowó lé anywhere in the world. Bí tẹ́ bá fẹ́ kí n bá yín gbé lọ, màá bá yín gbé lọ. Jíjà ni ó ṣiṣẹ́ gan. Mo lò ó, mo rà á, mo lò ó, ṣiṣẹ́ fún mi ló jẹ́ kí n rà á. Kí mo ṣe sara tó yàrá mi fúyẹ́ gan. Sọ ti yé báyẹn, gbogbo ẹni sickness tó wá sí ẹ, wọ́n ra jíjà. Ẹ̀yin tẹ́ wà London, ẹ patronize mi. Kódà kò sí ẹ tẹ́ fẹ́ tí mi ní ọ̀dà fún yín tí mi ní bá yín gbẹ́rán ni. Ẹ má rà lọ́dọ̀ àwọn tí ó mọ̀ gbà yín. Iye tó wá láti company wọn direct iná ni màá fún yín. Mi ní fowó lé, mi ní fowó lé. Ẹ mọ́ wá bá mi rajà. Mo ní kékeré, mo ní ńláńlá, mo tún eléyìí ni pé ká fi tajà náà. Ó sì kù, ó sì kù. Sọ ti yé báyẹn, ó kù, ó kù, ó kù, ó kù lápò ní pálípálí, ó kù. So ọṣẹ rẹ̀ náà dẹ̀ wà, ẹ wá bá mi rà á. Ara sí Ọlọ́run ní ara àdúrà tọ́gà wa ń gbà fún wa náà ní ó ní ká mọ progress. Yá alágbà ti tó progress o, tó ráwọ̀ bá tèèyàn jẹ́ ní ayé. Ẹ̀yin tẹ̀ ń ba tèèyàn jẹ́, ẹ lọ jáwọ́.
Kò lè pé èyí, kò lè pé yín débi kankan.
Ó kò ọmọ kan ló kò, ó ti kò fún ẹ o. Wá wá síta wá o. Èṣù ni, èṣù ló ń gbé ní, èṣù ló ń bá sùn, ìbúrò èṣù ló ń bá jí.
Ọmọ dá kò bá mọ̀ dárí jìyàn ní sọ́jọ́ ọ̀gbọ́n bẹ́ẹ̀.
Ẹ̀yin wọ̀wọ́ ìpẹ̀lẹ́ o.
Ẹ̀yin náà pẹ̀lẹ́.
Ọlọ́run àti bá yẹn yanjú gbèsè ayé yín àtẹ̀yìn tẹ̀ tí wá àti wọ́n tó ń kékeré orí cyber.
Ẹ pẹ̀lẹ́ ìyá mẹ́ẹ̀bẹ́ lẹ́nu ẹ pẹ̀lẹ́, ìwọ náà pẹ̀lẹ́, ìwọ àtọ̀gá rẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́ tiẹ̀. Sọ tó bá fẹ́ bú Àbíkẹ́, o lè bú Àbíkẹ́ dáadáa. Kí ló kàn wá pẹ̀lú Àbíkẹ́? Ọmọ tí ò mórè, ọmọ tó ní ẹ pẹ̀lẹ́, ó máa ń dùn yẹn kí yóò ti mọ tẹ̀lé yẹn látijọ́ yìí, kó mọ̀ owó gbà, kó mọ̀ rí gift gbà. Òun tó wọ̀n wá tẹ̀lé, tóun ti tún gbé nìyẹn rí, kóun wá gba owó 400,000, kóun tún gba machine abẹ́nu rẹ̀ kó fi wá sọ. So orí pọ́nmọ̀ yìí ò mórè ni, ó rí pé kò mórè. Tó o bá fẹ́ bó yẹ kó o bú, kó gbé díẹ̀ gbóná. O ò níbi àti sọ pé bálájà bá sọ̀rọ̀ fún yàn, ó tọ̀ òun ti ṣe ríre, ó ti ṣe dáadáa nú ayé. So èyí tó fi ṣe opposite ẹ̀ tó pẹ̀ lájà, àwọn alájà ò rí bẹ́ẹ̀. Nígbà wa ti darí Èkó ní sàn progress aláti tó ló ń dín jíjà àti jísmọ̀, wọ́n ti bá mi gbé yìí náà bọ̀. Jísmọ̀ náà mò ń tà, jísmọ̀ product gbogbo ẹ̀ ni mò ń tà. Ẹ gbàgbé, bó bá ti di next week nítorí àwọn ọjà mi ò ti tún dé, màá sọ̀rọ̀ fún yín báyìí tẹ́ máa rí. Ẹ patronize me, ẹ patronize me o. Ọwọ́ bẹ̀ wọ́ wá kíbi kan wọ́ wá. Ẹ méje ló wà ní iye tó bá wù ọ náà ni ebi gbogbo ẹ̀ ló ṣètò lẹ́ẹ̀kan náà. Tó bá ti yóò ṣe dákùn fún mi lẹ́. Ọmọ mẹ́bọ̀ wá wo nǹkan, sáré wá wo nǹkan. Sórí jẹ́ ìsọmọ 2022, Alájà Lizzy ọmọ Anjọrin, wọ́n á gbàdúrà fún mi. Wọ́n ní ìyá alágbo ó ní estate, ó ní shopping mall, ẹ̀ kí ni wọ́n pè ní warehouse. Ẹ̀ kébí tí wọ́n ti mọ tajà tí mo tóbi ní jẹ́ warehouse. Mo wá kúnlẹ̀, mo lọ́gàá mi, àmì o, àmì ọlọ́wọ́ gbọ́ ọmọ àláì. So 2022 wọn ètí ìtàn tí mo fi rí ṣọ́ọ̀bù tí mo wà ń bẹ̀ yìí. Fúlọ́ọ̀tì tún bẹ́ẹ̀bì tí mo tún kó ọjà sí òrí bọ̀, mọ́ sọ láti bẹ̀rẹ̀ ni. So ìgbà tó wá di 2023 hun, mo wá rí ṣọ́ọ̀bù yìí. 2022 yẹn mo wá rí ṣọ́ọ̀bù yìí, mo wá ṣe é. Èmi ni mo ṣe o. Gbogbo kíní tó ń wo ṣọ́ọ̀bù yìí rọ̀ tí ni gbogbo búlọ́ọ̀kù ara ògiri ìgbà àwo ọ̀nà owó sí ṣọ́ọ̀bù. Ọlá àdúrà tó ga mi gbà fún mi tó gbà Alájà Lizzy ọmọ Àjọrin, kò ní tán fún ọ, kò ní bàjẹ́ fún ọ. Asọ̀rọ̀sẹ́ tí è sọ̀rọ̀ sófò, I salute, respect. So gbà tó di 2023, mo wá kó débí yìí. So wá rí gbà tí mo kó débí yìí, ìwá rí owó mi, ì rí owó tí màá fi máa tajà. Mo wá wò pé wọ́n lọ́hùn, ṣọ́ọ̀bù ńláńlá tó tó báyìí, kí ọmọ wàá rí owó tí ọmọ fi tajà. Mo wá lọ ọ̀dọ̀ Àsámẹ́gun. Ń bọ̀, mo wá lọ ọ̀dọ̀ Àsámẹ́gun torí Àsámẹ́gun máa ń sọ wípé òun dá wọn lóko òwò nínú wọn kèése mi o. Amẹ̀bọ challenge kúkú mọ bó ṣe máa ń kọ́ fún pé sóun lọ dá mi lóko òwò, kọ́ fún wo. Ìyá alágbo.
Ẹ wo.
So ṣọ́ọ̀bù mi tí mo ṣẹ̀ṣẹ̀ gbà lélẹ̀.
Message mo send sí Àsámẹ́gun.
Ṣọ́ọ̀bù tí mo ti máa ṣe sọ yóò wà ń bẹ́ẹ̀.
Ṣé pé kò sí ẹ̀kan nù
Ọmọ mi ni mo fi síbẹ̀. Ṣọ́ọ̀bù mi tí mo ṣẹ̀ṣẹ̀ gbà lélẹ̀.
Ṣé ti pé kò sí ẹ̀kan
Ibí yìí jẹ́ àárín ọjà wa. Ó jẹ́ ojú títì nínú ibi ọjà ibi tí mo wà ní Port Harcourt.
Ṣé gbọ́?
So ló jẹ́ kí wọ́n gba ṣọ́ọ̀bù sí bíbá. Ibí yìí dàbí warehouse. Ṣé tí bó ṣe tóbi tó. So ìta rẹ̀ ní ṣọ́ọ̀bù tọ̀hún yẹn náà wà ń bẹ̀ o. Ṣọ́ọ̀bù tọ̀hún yẹn náà wà ń bẹ̀. So ní kí n fi hàn yín báyìí. Ṣé ti rí ọjà wa ní? Ọjà wa ní gbogbo bí ṣe ti báyìí. Èèyàn bá wà bí ìdàgbò 2. Wọ́n jẹ́ àwọn aláàjì tó ń wà bí bàtà láì. Àwọn tó yẹ ká lẹ́nu ìṣẹ̀.
So
Mo fẹ́
fọ́ǹgbọ́ amẹ̀bọ, mo wá lọ bá Àsámẹ́gun 2023. Mo wá ní pé mo ti ṣe ṣọ́ọ̀bù yìí tán. So orí pé fídíò tí mo fi hàn yìí, so pé kò sí ìkankan bẹ́ẹ̀. Ẹ mọ̀ ṣe dáadáa. Amẹ̀bọ, lọ jáwọ́ bí aburú tó ṣe, lọ jáwọ́.
Lọ jáwọ́, kò dáa, kò lè gbéyàn débi kankan, kò lè pé kó lọ́lá, kò lè pé kó ní kankan. Ó kàn wọ́n tó kó báyẹn lọ́jọ́ ọ̀la ni. Sọ orí fídíò tí mo fi wọ́n ní ìsìn sọ pé kò sí nǹkan mẹ́. Kódà gbogbo káńtà yìí mi ìrówó ṣe. Ṣọ́ọ̀bù tí mo lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí tó kó wá bí, mo tún fi hàn án. Mo tún fi ṣọ́ọ̀bù tí mo lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí tó kó wá bí wàá, mo tún fi hàn án. Wà láyà sámi egun, kódà kò sọ kìkì. Tó bá jẹ́ kó fún mi lówó yẹn lọ́jọ́ náà lọ́hùn ni, yóò mọ fi bú mi dọ̀jọ́ òní pọ̀ lòún dá mi lóko òun. Amẹ̀bọ̀, ṣé mo parọ́? Yóò mọ fi bú mi dè ní pọ̀ lòún dá mi lóko òwò. Àmọ́ wà láì gbogbo message tí mo send sí, kódà kò ṣe tò wó. Sọ́ọ̀tì message wọn ní ṣọ́ọ̀bù mi, ní ṣọ́ọ̀bù mi tí mo lò tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Sọ́tìrì sórí ṣọ́ọ̀bù tí ń lò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní ṣọ́ọ̀bù mi tí ń lò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní sọ́tìrì. Ẹ dákun, sí ẹni tó nìkan bá ṣe mi lọ́jà. Ṣọ́ọ̀bù mi tí ń lò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nìyẹn. Ṣé mo kéré nú ayé? Ó ní ṣé mi lọ́jà. Sọ́tìrì ṣọ́ọ̀bù mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nìyẹn. Mo wá send ẹ̀ sí, mo wá send ẹ̀ sásàmì egun. Kódà kò ṣe tó ká dúró síbi tọ́nà bá ti wà. Ó mọ̀ pé mí fa àbí mo fóònù rẹ wá. Ọ̀dà ò pè mí gbà. Ókè píọ̀ ẹ̀ agbọmọlà ní Sunday agbọmọlà. So mo sà padà wá rí owó, mo wá fi bẹ̀rẹ̀ bíi mo wá ṣe díẹ̀ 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 pẹ̀lú àdúrà àtìkú lọ́wọ́ alájà ní sọ̀mọ́ àjọrí. Ẹ wòye alágbólé ni màá pè ẹ́, àbúrò mi, màá pè ẹ́, ẹyẹ pè ẹ́, màá pè ẹ́, màá pè ẹ́. Mo ṣe sọ lọ́wọ́, màá pè ẹ́. Bá send nọ́mbà Haúsá yẹn, àná bá send nọ́mbà Haúsá yẹn lẹ́wọ́n ti fẹ́ bá mi gbọ́kọ̀ mi, ẹrù mi lọ bí ọkọ̀ Kánò. Kàtúrà mọ̀ wọ́n nọ́mbà dà á là dà nàbì. Ta ló ní send account number mi? Ta ló ní bá send account number? Ókè, ọbẹ̀ sanwó tó jẹ mí. Ókè, àní ọba send nọ́mbà mọ́là yẹn, bàbá kí láti fẹ́ bá mi gbé lọ. Mo wá bẹ̀rẹ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Tó bá jẹ́ pé mo gbowó lọ́wọ́ àsámi ègún lọ́dún náà lọ́hùn ni, yóò mọ̀ fi káràn sí mi dì sí ni. Àmọ́ mi gbowó lọ́wọ́ ẹ̀, ọwọ́ mi ní funfun lẹ́lẹ́. Ìwọ ọmọ amẹ̀bọ tó wá níta bá ti fojú kàlájà, ayé wa mọ̀ dá sí ni. Ọ̀pá ayé wa ń dá sí ni o, ayé wa ń dá sí ni, ayé wa bàjẹ́. Gbogbo wa tá a lọ báyìí, gbogbo wa la níṣẹ́ lọ́wọ́, ayé wa sì ń dá sí ni. Ẹ má mọ̀ parọ́ mọ́ yẹn lọ́ọ̀láyìn, àfi tí wọ́n bá jẹ́ lẹ́sẹ̀ gbọ̀dọ̀ ló kù. Tó yẹ pé báyé bá ti fojú rí ọba yìí, ó tọ̀wọ̀ tún ṣe rere mọ́ ló kù. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni òní mọ̀ sọ bẹ́ẹ̀ sí yàn. Àní mo ti tún dorí jíńjà. Ṣé bẹ́ẹ̀ mọ iye owó tó fi ń ṣe business jíńjà? Àbọ̀ kékeré ni wọ́n fi ń ta jíńjà. Ẹ̀yin abaniláyé jẹ́. Mo tún ta jísmọ̀, mo ti tún mú mọ́jà mi, ẹ bá mi rà. Ẹ patronize mi, ẹ patronize mi o. Èmi ìyá alágbó tó mú yẹ́ sí ẹ̀, ìyá alágbó tó já, ìyá alágbó tó yáyì. Ẹ̀rà kékeré, ẹ̀rà ńlá o, small size, big size. Iye tó wá láti company ní máa fún yín o. Mo dẹ̀ ní àgbọ̀jẹ̀dí, àgbọ̀jẹ̀dí alẹ́kọ́ tó mú yẹ́sì ẹ̀sẹ̀ àwọn afàtọ̀ tẹ́ máa bá lérí ìyàwó yín. Tí òkú rẹ bá kéré sọ́sún kìíní àbí kí ló ń dààmú òkú ẹ o. Èmi lágbo tí gbogbo ẹ fi máa jí pépé. Kò dáa kó o kú ọmọ ogun díẹ̀ báyìí, àní kíkiri wò lè wọlé tán. Ẹ patronize mi, ẹ patronize mi o. Ìwọ tára rẹ bá ti bàjẹ́, kàn sí mi níbí. Mo ní ọṣẹ tó mú yes yes, mo ní ọṣẹ kò sí fítà. Èmi ò lo yẹ́rìn, èmi ò lo kankan. Natural beauty lẹ́wọ̀n yìí. Ẹ jọ, ẹ patronize mi, ẹ patronize mi o. Àwọn àgúnmu wà níbí, àgúnmu bà, àgúnmu fashion, àgúnmu àwọ̀ká alẹ́ ọ̀fọ̀tọ̀ ọ̀pẹ́yìn, àgúnmu typhoid, àgúnmu gbogbo lè ṣe o. Àgúnmu tó wà bí ó lé ní 30. Ìwọ kan pè mí 08032061728 ló máa pè é alágbó sí. Ẹ patronize mi, ẹ patronize mi o. Ìyá alágbó tó mú yá sí ẹ̀, ìyá alágbó tó já àwọn ìbàtẹ̀yàn jẹ́, iṣẹ́ wọn làwọn gbójúlé. Ẹ̀yin ẹ patronize.
Ẹ̀yin abàyàn láyé jẹ́ tí gbogbo ojú yín ọ̀bá wá dán báyìí, tójú yín bá tún ṣe sákàsàkà pẹ̀lú gbogbo fítà àgbákò tẹ́ ń lò, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ lọ rí dókítà yín kó bá yín tọwọ́ lẹ́bọ̀, àbí kí wọ́n fẹsẹ̀ lẹ́sìn fún yín. Ẹ má bà ayé èèyàn jẹ́ mọ́. Kára yín lè jọ̀lọ̀, kára yín lè wà ókè. Yíyan bá ba ayé jẹ́, ó tọ̀ wọ́n ò ní jọ̀lọ̀. Ẹ má bà ayé jẹ́ mọ́, ẹ má bà ayé jẹ́ mọ́. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù ọmọ òkè, ẹ bẹ̀rù ọmọ òkè ó àtàmú mi. Ẹ̀yin tí ń já kọ́ bí àgbà yá, ẹ dẹ̀ mọ bà ayé èèyàn jẹ́, ọkàn yóò dẹ̀ balẹ̀. Bísí Bísí àsámọ́pọlọ, àwọn tó dá lókòwò gbé jáde. Message mi tí mo send sí ọ ní 2023, wo, ó wà lọ́wọ́ tèmi. Èmi ò kàwé ni, àmọ́ wọn lọ́pọlọ jù ọ lọ. Àbí tí mo send sí ọkọ yìí, wo bí tí mo ti bẹ̀rẹ̀ náà nì ní tí mo send sí ọ ní sótìrì ònù gbogbo ẹ̀ ló ń play sótìrì sótìrì. Mò ń retí ijọ́ tó gbé jáde ní sótìrì. Ó wà lọ́wọ́ mi. Bí sí eléri burúkú olóṣì àtàwọn eléri burúkú tí wọ́n búra wọn kí online. Ẹ bá tẹ̀ wá sọ pé àwa ń yáwó, àwa ń wẹ́ni tí ọ̀yà wa lówó, àṣà àdọ́kọ, a sì jalè, a sì wówó oúnjẹ, owó sẹ́là ń wá. Ọlọ́run sì ti ṣàánú wa. Ẹ̀yin eléri burúkú gbogbo abaniláyé jẹ́ abaniláyọ̀ ọjọ́ náà ti ṣàánú. Ẹni tí máa wọ́wọ́ tí è jẹun òun lè lébi tẹ̀ bá mẹ̀yẹ eléri burúkú gbogbo. Àmẹ́ni tí wọ́wọ́ tí ọmọ fi ṣiṣẹ́, èyí wòye ṣe lébi. Ẹ̀yin tẹ̀ dá tó mi, ẹ̀yin eléri burúkú gbogbo táwọ̀ yìí ti sá, ẹ̀yin tẹ̀ dán tó mi, ẹ̀yin náà ń sẹ́ǹsì díọ́tíkà. Àwọn wèrè játijàti olórí burúkú làwọn pípì yẹn, ó lè ní wọn. Wọ́n mọ balẹ̀ ayé jẹ́ ni wọn ò ní bẹ̀rù Ọlọ́run. Kí yẹn wá sọ pé gbà náà àwa táwa lè kó tà lérà lájà ńkọ́, a tún dá sí ni, ayé wa tún dá sí ni, ayé wa tún ní ìtumọ̀ sí ni, a tún progress sí lójoojúmọ́ ni. Kí wọ́n wá ní ọba ti rí kọ́ lọ ṣe deliverance. Deliverance kí la fẹ́ ṣe? Ṣé ká lọ ṣe deliverance ká mọ̀ owó mọ́ ni, àbí kí ni? Ẹ àbí kí n tún rí sí kọ́là ni ó tún mọ̀ pọ̀ sí i? Ẹ tí rí kankan, àfi wọ́rọ̀ tí ọba ọmọ sẹ́sẹ nìkan ló kù. Àdẹ ló lóun nù wà lẹ́ni tí ọmọ sẹ́sẹ. Ẹ̀yin olòṣì, kẹ́ lọ wá sẹ́sẹ, ẹ lọ wá sẹ́sẹ. Ọ̀lẹ ọ̀lẹ alápá kan ọ̀ kò lè dá sẹ́sẹ, àfi kó bully, àfi kó ẹ mọ́ wá bully online. Ó ti yé yí báwọn. So ẹ̀yin èèyàn mi, my lovely sister, my lovely brother, my handsome brother, look at me, see me. Èmi ò rí gínà yá alágbẹ̀rí. Irun mi ni mo dì tó ṣe kó ara olórí ibú àmọ́ ẹ̀fọ́ lè diwé. Irun mi lálálẹ̀ kedere ń natural làwa gbàgbé natural. So ti báyìí, ó ti báyìí, natural, natural ni wá. Ẹ mọ̀ báyé jẹ́ mọ́. Olórí ibú ọba bí títọ́ báyìí pọ̀ lọ́ba wá báyìí, ojú rẹ̀ wà dàbí ìgbà wọn fẹ́ lọ gbin èbù, tí wọ́n fẹ́ lọ gbin èbù sóko, tó mú ìdíyàn tó fi lé eré ebè. Wọ́n ti ba ayé jẹ́ jìnnà wọn ọ̀dán. Tó ti fáànù wà o, bí fáànù ṣe wà tí mò ń láàgùn yìí jọ só ti rí fáànù wà wà láàyè àgbẹ̀ òsì ẹ kéré ibú lọ. Àwọn abaniláyé jẹ́ abaniláyọ̀ jẹ́. Ẹ lọ yí padà. Ẹ patronize me, ẹ patronize me o. Ìyá alágbo tó mú yẹ cs ọṣẹ rèé. Ẹ patronize me. Àwọn ọṣẹ tó wà pálẹ́lẹ́ yìí, ọṣẹ tó gbajúmọ̀, dọ́sìn dọ́sìn làwa ń tà. Òun ló kún gbogbo níbẹ̀ yẹn. Sẹ́tìrì o, sẹ́tìrì o, sẹ́tìrì, sẹ́tìrì. Ẹ patronize wa, rere ní tolúwa. Bẹ́ẹ̀ bá patronize wa, ẹ̀ ní regret. Mo kí yín o, Rayọ̀ Gold, ẹ ṣé, mo dúpẹ́. Mọ́mì wa, wọ́n sí mi lélẹ́yìí, wọ́n sí mi lélẹ́ sálẹ̀lẹ́yìí, àwọn ìyá àlùbáríkà sálẹ̀lẹ́ sálẹ̀lẹ́yìí. Ẹ ra mọ́mì wa, ẹ pẹ́ fún wa mà. Mo dúpẹ́ púpọ̀. So ọṣẹ ní dọ́sìn dọ́sìn ni mò ń tà, dọ́sìn dọ́sìn ni. Ó gba àwọn ọṣẹ yìí náà, dọ́sìn dọ́sìn ni. Ó ti yé, dọ́sìn dọ́sìn ni. Ẹ ó dá báwọn, ó dá báwọn bẹ́ẹ̀ ṣe jáde sáyẹ́dẹ̀ wọ́n lè kó mẹ́wọ̀n. Ẹ dákun, ẹ kú mẹ́wọ̀n. Ẹ ti báyìí ọ̀pọ̀ o pẹ́ pẹ́. Ọmọ mi ní kí n gba jíjà ó ní agúnmu ní sọ ti rí bẹ́ẹ̀ mi ṣe ní tìtó wo àwọn kí agúnmu mi bó ṣe ní tì.
Ẹ ti rí àwọn kí àgúnmu mi ó ní désàlẹ̀ ni. Ẹ gbàgbé òsì, ẹ gbàgbé ìyà. Wọ́n bá tún bá gbọ́jà rẹ̀, bá tún tó gba skin doctor yìí, dọ́sìn dọ́sìn ni na dọ́sìn dọ́sìn làwa ń tà. Ewé leléyìí, ewé oríṣiríṣi. Ewé kí ni wọ́n fẹ́ tó rí níbí yìí? Ewé leléyìí, ewé iná ló wà ní sẹ́sàn yìí. Sẹ́sàn yìí, sẹ́sàn ewé ni. Sẹ́sàn eléyìí báyìí, sẹ́sàn àwọn kòkó ni. Ṣé ti báyìí, àwọn àṣejẹ àtùpà, àwọn àṣejẹ kékèké, òòrùn kòkò. So ẹ patronize wa. Àwọn igi àgbo ní sẹ́tìrì, kò sí egbògi tó wá débi ìtòkí. Àwo gbàrún ní o, jẹ́bo ní o. Sẹ́tìrì, àwa ní lóríṣiríṣi. Ọmọ yìí dúró lójú kan, èé dúró lójú kan tó wà lọ́wọ́ àtajà ní sẹ́tì báyìí, sẹ́tì báyìí, sẹ́tì báyìí, sẹ́tì báyìí, sẹ́tì báyìí. Kò sí kankan tẹ́fẹ́ tẹ̀ pẹ̀lẹ́, kò sí kankan tẹ́fẹ́ tẹ̀ nírí. Ẹ bá wa rajà o, má rò pọ̀, ọba rò pọ̀ yọ pọ̀ pọ̀. So ẹ patronize me, ẹ patronize me o. Nígbà tí mo mú sórí tébùrù, ó ti yé. Ẹ bá wa ra jíjà, ẹ pè mí, ẹ pè mí. Mọ́mì wa tèmi tọ́pẹ́, káwọ̀ mà, ẹ pẹ́ fún wa ní ìpè jáde fa. Mo wá rán màá mẹ̀bọ̀ kan ilé mi. Owó tí ẹ máa ti gbowó lọ́wọ́ àlàjá, ọwọ́ fẹnu bà wọ́n jẹ́. Mo wá ní kò rí bẹ́ẹ̀. Àwa gbowó lọ́wọ́ àlàjá, wa sì fi ṣe dáadáa. Ara pa fi ṣe dáadáa là tún ta jíjà yìí. Àwa náà ti distributor jíjà ní Port Harcourt, àti distributor jíjà, àwa náà ti ta jíjà. Ẹ contact mi anywhere you dey, máa send ẹ̀ sí yín. Anywhere you dey, máa send ẹ̀ sí yín. Ẹ̀rọ bodò ẹni tí ọ̀rọ̀ lóminú pa àwọn ebúlí, àwọn èsì ìbá tìyàn jẹ́ wàláyì. Ẹ bá wa rajà o. Sámi wa ẹ mami ti tèmi tọ́pẹ́ Adésànyà, ẹ ra mà, ẹ pẹ́ fún wa mà. Thank you so much. Yéè láti ká sáré wá dìbọn kí o. Àti Olúwakẹ́mi Faith, ah, èyí tẹ̀ ti gbá bọ́ọ̀lù lọ. Kí lẹ wá gò báyìí? Kí lẹ gò? Wàláì, fáànù àyè ni mo fi fáànù ṣẹ́bí ṣe ńlá àgùn. Mo ẹ̀sẹ̀ dé ṣọ́ọ̀bù ni, mo ti lọ supply ginger yìí látàárọ̀. Aago 4 ti kọjá kí n tó dé ṣọ́ọ̀bù. Mo ṣe wàhálà gan lẹ́ni yìí. Àwọn olòṣì kọ́ wàá jòkó, wò lè ṣiṣẹ́ kan, wọ́n lè ṣiṣẹ́ kan. Wọ́n wà láwọn ọmọ bàyàn láyé jẹ́ bó láyé lẹ́yìn wọn ti yọ. Ẹ lè ṣiṣẹ́, ẹ lè sàbà fi kẹ́ bá tẹni ẹlẹ́ni jẹ́. Àkódà ẹ rẹ́ ni sọ fún yín ni àwọn sì jẹ́ mọ̀ pé nǹkan tẹ̀ ṣe kèsè nǹkan tó dáa. Wàláì, kèsè nǹkan tó dáa. Ẹ lọ wá ṣẹ́ṣe. Bí yẹn bá wálé ayé yẹn mọ wá ṣiṣẹ́ ni, ṣiṣẹ́ kó lè jèrè sẹ́. Kì í wá ṣe yí pé kọ́ mọ́ ṣiṣẹ́ kan, kọ́ mọ́ sàbọ̀ kan, kó mọ wá bully ẹni ẹlẹ́ni. Ẹ́ ok, yẹn mẹ̀sọ́. Ok, ẹ ṣe máa ní comment tẹ́lẹ̀ mọ́ ẹ ṣe ń wò nísìn. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ dá lọ jọ́yàn ọ̀gá mi, dá lọ jọ́yàn ọ̀gá mi. Àmì ẹ̀bọ̀ mọ́ bully mọ́ o. Wọ́n fáwọn ọmọ tó ń fún lówó òun, owó tí ò tó mi ṣe bẹ̀. Wàláì, à ń ṣe rice àtẹ̀wà ní síta dín ata rẹ̀. Ẹyin méje ni mo rà, 300 300 wíwo ni mo rà sí owó mẹ́rin, 2,000 kíní kan ni mo rà méje. Akànfẹ́ fi akànfẹ́ pé lólópolo tá a fi dín ẹ kíní rice agolo kan. Foreign rice lèmi máa ń jẹ́ ń bí. Foreign rice 600, 500, 600. Àwọn èyí tí èsè foreign yìí ní 500, ẹ̀gbọ́n àwọn 500 ní ẹ. Àmẹ́mi máa ń ní ilé ní kọ́ọ̀pù ni. Ẹyin lásán àtàtà tí mo ní kí n rà, èso owó kéke. Eléyìí burúkú yẹn yìí wọ́n gba ₦5,000, ẹ fi ń bully. Kí ni 5,000 tó ṣe? Ṣé ẹ lè jẹ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́? Ẹ lọ wá ṣẹ́ṣe là ń sọ fún yín. Tẹ́ ẹ bá ṣiṣẹ́ jẹ́ńtọ́ fẹ́, ẹ mọ̀ dùn ó dùn pé tó ẹ bá wá bully ni wọ́n tó send owó sí yín. Kì í ṣe tọ́ da. Ẹ mọ̀ bully mọ́, ẹ lọ ṣiṣẹ́. Iṣẹ́ ló wù sẹ́ alápámọ́ ṣiṣẹ́ abániláyé jẹ́. Ẹ lọ ṣiṣẹ́ ni o.